for money to be transferred to. It's a different account, and he just told you in your presence that he only has a access and then the GoFundMe. That is only. And Baba Mohbad also in his presence he said money was never donated to the Wema Bank account. It's just annoying. It's just annoying, and he couldn't now recollect that, oh, you also have Wema account and not. It's just too messy. I don't know.
But this insider, remember in 2023, right?
It's just too messy. And then he yeah.
There were when they started this fundraising, majority of us were donating it to the Wema's Bank. You remember that?
Yeah, the Wema Bank account was the first that was released for donation.
Absolutely, because I remember that vividly.
You see, time will tell. Like I said, time will tell. It's just a matter of time. I told you we are on a marathon. This case is a marathon, and I'm prepared for it. 6 years from now, we'll still be on it. 6 years from now, we'll still be on it.
Insider, insider, insider. You know what I noticed from what happened this morning is Brekete is disappointed in Baba, but he doesn't want to see anything. He wants to get more evidence so that he will be able to nail him. Because we just accountability, he may be right and he may be wrong. But if he do his own investigation very well and gets to know that this man is not really for justice, it's just to come and catch up, then he will be able to speak. He doesn't want to judge on what people are telling him.
No, it's not what people are telling him. Didn't he give Baba Mohbad money? He gave Baba Mohbad.
He gave, yeah, that's why he made that statement, insider.
What?
That's why he made that statement this morning that did I collect money from you? He said no. You give me, you even give me yourself. Because he gave him 16,000, I think 16 million or something like that. And he himself has not even asked for accountability.
Yeah. What is the purpose of that money? What is the purpose of that money? And why the autopsy and the toxicology?
You are getting what he said he wants to do. He said he wants to do a forensic or something like that. So now you've opened his eyes to accountability now. So he will go back and sit and think of it before he will be able to counter Baba. But you telling him that ask him this, ask him that.
If I understand, me, I no understand. I no understand. I no understand.
If they ask him for the account and Baba say, I have those accounts, they didn't pay money into it.
I no understand.
There's nothing to prove it. But we people that we are asking for the accountability, we should be able to have our proof to go against Baba.
If I tell you I understand, Berekete.
Then we'll be able to give it to Brekete. Brekete will be able to have something in hand to fight whatever accountability that we want him to fight.
Ìyàwó mi, if Gbẹ́nàgbẹ́nà is if he is clean, why is he hiding that Wema Bank? If he doesn't have anything inside his
That is what we are saying.
Berekete,
wardrobe, why is he hiding that Wema Bank?
That is what we are saying. You know, I think he didn't tell Brekete about Wema Bank.
Berekete. They eventually said something about it. Brekete, let me tell you, Brekete, I've had and I've seen enough. But why he's not acting is either he's complicit, is also involved in it. Why he's not acting? He had given Baba Mohbad money. He had not asked for the result of the money that he gave him initially. And then Baba Brekete opened a 500,000 naira donation to Baba Mohbad, even when he had not got it. Ta ló ń ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Okay, but okay, hold on.
Who does that?
But Baba Mohbad told Brekete that he doesn't have money.
Who does that? You gave a child money to go and do something.
He said he doesn't
And I feel
You gave a
have money.
that Brekete became compromised as of this morning.
now
As of yesterday, we were all still believing in him that hey, he's gonna take action.
he has compromised long before he has compromised long
But this morning,
I don't think he compromised.
before this morning. If you had given Baba Mohbad millions in the past to do some certain task, he failed to do that task.
I don't think he did. I don't think he did.
He failed to do that task, and then you were told Baba Mohbad is broke, and then you asked people to transfer 500,000 naira to him.
Ah, Mummy Phoebe ṣẹwà, ẹ káàárọ̀.
Are you rewarding Baba Mohbad for good behavior or bad behavior?
right?
Maybe you let us to talk.
What is
You people are talking, talking. You don't let us to talk too.
Please. Good afternoon, everybody.
No, she just wants to bring the tension
Ẹ má bínú o, ìyá o, ìyá o, ìyá
Continue to talk.
down.
You people continue to
360,
Sister
She just
talk. Good
ìyá
Phoebe, good
want to
afternoon,
morning.
360 ti dé,
bring the tension down. Don't mind her.
How are you, my sister?
Ah, people are just talking, talking, talking.
ìyá 360 ti dé, ìyá Mohbad.
You don't want us to talk. What is wrong?
See, she's Fimi
Oh my God.
What's going on here?
Aloba o, she's Fimi Aloba o.
Is it because of Baba? Please.
Ọmọ bàbá Mohbad, ọmọ bàbá ti
Ọmọ bàbá Mohbad lèmi náà, but not
Èmi ni ọmọ
dé, ọmọ bàbá ti dé,
with that.
ẹ o, ẹ jọ̀ọ́ o, èmi ni ọmọ ẹ o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má pa bàbá mi o.
ọmọ bàbá ti dé, ọmọ bàbá ti dé.
Please.
But I think
Ẹ jẹ́ ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, wọ́n ti
Àpá bàbá yín.
Berekete needs more.
report page mi o. They have reported my page o, please
Ẹ́
Again.
help me to follow this one, please.
péjì èwo tún ni?
Let me, this is the backup.
Ah, which one again?
They have reported the main page, please.
Eh, ara ń ta wọ́n ni nà ẹ mọ̀ pé they were in severe pain láàárọ̀ yìí.
Ṣé mo pé mo sọ fún yín pé wọ́n report page mi látànà.
Ọlọ́run ẹ nà wọ́n report ẹ̀ látànà àtàná ni ara ti ń ta wọ́n gan.
So what I want to add about Baba Mohbad with Berekete this morning is about them. Maybe they have begged him, or I think something is fishing that we did not notice.
Ẹ jọ̀ọ́, ta ló lóhùn tó sweet yìí náà?
No? Yay!
Mummy Fimi Aloba ni.
Idán.
Idán gangan.
No, I've been thinking since morning that maybe Baba Mohbad and his
Shut up, Emma.
colleagues or someone have called Baba Berekete that they should not talk about the money. I feel it in my brain that maybe,
You think the statement, the Wema Bank statement and access,
yes, yes. It's not about the Wema Bank, about the money, the whole money, the whole story.
okay, the whole state, okay, all right.
Yes. Maybe. I said maybe they are begging that he should not talk about it. So let us think about it. Berekete that said that they should go and bring the statement of accounts yesterday. He withdrew it this morning. So we have to think about it. Maybe they're begging. Am I audible, please?
But why are they begging him though?
Yes.
Yes.
What's the
You know,
To
purpose behind it?
if they reveal, if they reveal the account, the statements, there is something that is happen.
cover their shame. To cover their shame.
So many things will come out that it has been hiding. You understand? There is something that is been hiding that we did not even know. There is some secrets they are put on for us that we did not even know. That inside their pocket that even the public they might not know. If Berekete expose this man, another thing will happen. Even the dragging won't withstand it. So someone have called him and begged him.
That is why it just covered the whole story that Baba should move on to IG.
Yes, that's why. It's not that Berekete doesn't know what to do.
Máa lọ sin ọmọ ẹ.
Don't let us drag Berekete. I know what I'm saying. They have begged him. I'm telling you the truth. They have called him yesterday.
So what we're saying right now is that the 200 million now just goes down the drain just like that.
Sir, Mr.
Ah, mummy Fàbóní ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Agbola, you are asking me the question that I cannot answer, please, sir. You can go to Mohbad house or walk to Mohbad dad, go and ask about Mohbad, who buy Mohbad last.
Ah,
Good afternoon, everyone.
You are asking me the question. I don't want to embarrass you.
gbẹ́nàgbẹ́nà we answer that question.
Good afternoon.
I don't want to curse you. I don't want to say something that you don't even want to hear from my mouth. Please, sir. With due respect, sir.
No, Mr. Gbọ́lá ń ṣeré ni mummy Fimi.
With due respect, sir. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ wọ́n ẹ fi wọ́n lẹ̀ o.
Wọ́n ń ṣeré ni. Ẹ nà ó.
Ẹ fi mi àti wọ́n lẹ̀ o.
Oh, wọ́n ń ṣeré ni.
Ẹ rà fi mi àti wọ́n lẹ̀ jẹ́jẹ́ o. With due respect,
Sister Phoebe, I
Amọ̀ra wa amọ̀ra wa.
sir. Go
don't think it's
Ah,
and ask
serious.
mummy Simon, mummy Simon, ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀ o.
Baba Mohbad. Eh? Baba Mohbad is the one that can give you the answer, sir.
Yes, ma. I want to quickly add my own contribution.
Not me.
Good afternoon,
Okay.
Okay, good afternoon, ma.
everyone. Good afternoon, Lagata, Yaoba, Erama.
Good afternoon.
Yes, ma.
Ah, yes, ma.
In my own opinion, I think most of Mohbad's Justice for Mohbad fan, they don't really know Brekete. You don't know Brekete. That is, Brekete doesn't work that way. It does not work that way. If you watch the show, I didn't watch it yesterday, but according to him, he actually asked those questions. Brekete will not work the way TikTokers want him to work. The Brekete will not do that. If you look at the other time Baba Mohbad went there, he actually told Baba Mohbad that he does not want anything to do with TikTokers. That is his style.
Thank you, my sister. God bless you.
He said it. And another thing, yes, I tried to put it in the comment section.
Been explaining since morning.
People doing justice for Mohbad, we are too emotional. We allow our emotions to run and we don't actually see things the way we are supposed to see it. Are you expecting Brekete to just nail Baba Mohbad on a platform like that? Brekete has been doing that show for the past, it's over 20 years, and you just want justice for Mohbad to ruin his platform. Anything Brekete say on that platform, we go as fast as more than TikTok. So you would he's working with lawyers, he knows the law, and you want him to nail Baba Mohbad just like that. Sincerely, if we are looking for something like that, I tell you, Brekete will not do that. Even if Brekete knows the truth, Brekete will not come out on his platform.
Yes, you are correct.
No, it is not. Wọ́n ní pé àkín tí ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á kì í mú. Brekete said something, said Baba Mohbad, ọmọ yín ló, your son died and people are putting allegation on you. He knows the exposure of Baba Mohbad. If you agree with me, Baba Mohbad is not exposed. It is these people around him that actually implicated this issue.
Yes.
Baba Mohbad was actually for justice. But at a point, the way the public rush him, I've been saying this, the way we show love, the way we turn, we actually caused this. I must say the fact, because when the man came out, he only requested for justice for Mohbad. He was the one that started saying, ah, he is hungry. Ah, he does not have car. Ah, a star father. How will you do this? How will you do that? If tó bá fún wèrè ní ọkọ́, ó máa ro oko sí ọ̀dọ̀ ẹ̀. I will not allege anybody because I am using my business page to come out to say this. But then anybody that comes to justice for Mohbad, why do we have to drag them? Because indirectly, people have started dragging Brekete because we expected him to nail Baba Mohbad today and he did not nail him. All the lawyers, once they don't do what TikTok is different from reality.
Thank you, sister. That is what I'm saying. They should not drag Brekete.
Once we don't, we expect them to do something and they don't do it. The next thing for us, both the Justice for Mohbad, both Baba Mohbad's fan, the next thing is to start dragging people. Life is beyond that. Why do we have to do that?
Sim, Sister Simon, Sister Simon, What do you understand?
Why do we have to drag ourselves? Sir, sir.
Your own best understanding of dragging?
Dragging is when we expect somebody to do Sanshitu, for example, when he did not do what is expected, the other side came out to drag him.
How did they drag him?
Uh-uh. What is dragging? Is dragging not opening a platform, start abusing, start telling. Do you know on this platform today?
Has anyone abused Brekete on this platform?
What? Ah, well, you know, here when they say he does not have integrity, he has been compromised. What other dragging?
Yeah, but that is not abuse now.
Okay, that's not dragging. Okay, are you telling me that if anybody come up and say Lagata, that is dragging now?
Sister, sister, when you hold on, sister, hold on, hold on, hold on. Okay, on this platform, what I understand about dragging, yeah, my own, this is my own understanding and definition of dragging, yeah, is when you put somebody's pictures there, you are raining curses on them, you are swearing for them, you are cursing them.
Okay, understanding. I'm ready to learn. Yeah, I'm here. Okay. You don't have to put their picture.
I, no, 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 hold on. You don't even have to put that picture. But when you are raining curses, abusive words, and all sort of things, yeah, that is dragging.
Yeah. No, if you put the person under, if you throw the person under the bus too, it's part of dragging.
But when you are, hold on, sister, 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 hold on. When you are asking,
No problem. If my opinion is weak, but I know what I am saying.
no, your opinion is, no, no, no.
No, I'm reading the comment section. I am ready to come down, but this is my
Emma, every comment section,
No, no, no.
opinion.
Simog, Simog,
We just expressing our opinion, right?
This is my opinion, but I
Simog,
That's not dragging.
know what I am saying. That most people expected Brekete to drag Baba Mohbad. But I am telling you, Brekete, that I know that and I've been watching before Justice for Mohbad.
that,
Brekete will never drag Baba, will never throw Baba Mohbad under the bus.
that's, okay,
If only we can give him time. But he's going to work on it.
Simog, ẹ jọ̀ọ́ Simog,
He's going to work on that thing that happened today. Take it or you leave it.
Simog, ṣé UK lẹ wà?
Sir, bẹ́ẹ̀ ni UK ni mo wà, bẹ́ẹ̀ ni.
UK lẹ wà? Ṣé ẹ̀ ń bọ̀ láǹgà tó on the 13?
Màá wà now, I'm just seeing it. If the money is affordable, I'm going to come.
It's free, oh, but obviously,
I will come. Màá lọ wo calendar mi
you look,
Ọmọ àlè Làgàtà, ọmọ àlè.
December 13.
You come, ẹ wá ṣe
I will come.
Ẹ wo bí tó gbọ́rọ̀.
And I will even wear my customized brand top or something.
brand yín, kí lẹ̀ ń tà?
Yeah, my brand mi.
Kí lẹ̀ ń tà?
I sell gold. I sell gold and adire.
Ẹ ṣe you said good and adìrẹ.
Customized adire.
Gold and àdìrẹ, yeah.
Ṣé wàá ń jẹ́ tí lè polówó ọjà yín?
Gold and àdìrẹ where? Níbo? Níbo lẹ ti ń tà?
Ní UK, Birmingham ni mo base sí. Birmingham.
Àkíní náà ń bọ̀ láti Birmingham o, Ọlá tí sister wa náà ń bọ̀ láti Birmingham.
I wouldn't mind to follow anybody coming from Birmingham.
Ẹ bá wọn ẹ bá wọn ẹ bá wọn sọ̀rọ̀, not Olùgbà.
Mo ti rí sí.
We are getting there. Ẹ forget.
Okay, so Sister Simok, let's go back.
Ó máa loud.
Ṣọ́jà yóò wọ́n ṣá.
No. Ah, ọjà gold ò láṣìírí. Nǹkan tó wà lórí TikTok, everybody rí. Kò wọ́n.
Ok, gold. Ah, mo ti mo ní gold.
Ẹ ṣe wípé ẹ ṣe wípé
Then
Mo ti ra
láṣìírí.
àdìrẹ náà.
gold mi láti last year.
Ẹ ṣe wípé láṣìírí.
Ok, àdìrẹ.
Àdìrẹ náà.
But àdìrẹ yẹn, ṣe lè customize?
Yeah, I only sell customized. Mi ò ta èyí tí ò wà customized unless ẹ bá fẹ́ pre-order.
Ẹ máa customize ẹ fún mi, like birthday, like month and date.
Customize ni. Ẹ wo page mi, ẹ wo page mi, even profile picture mi, customize ló wà ń bẹ̀.
Alright, mo ti gbọ́.
Oh yeah, so Sister Simok, as far as
Màá rí yín.
Mo wà pẹ̀lú yín.
I'm concerned,
Ṣé only àdìrẹ nìkan lẹ̀ ń tà, ẹ̀ ká ṣòkè?
Yọba,
No, mi ò ta aṣọ òkè.
Eh?
Àfi tẹ bá fẹ́ rán, wọ́n lè bá yín fi. Tẹ bá fẹ́ rán, a lè bá yín faṣọ òkè sí, but mi ò ta aṣọ òkè. Just àdìrẹ. Àdìrẹ ẹ̀sìn tẹ bá fẹ́ ní rírán, ẹ wo page mi, mo post àwọn one or two, mo dẹ̀ tún ṣì máa post.
Kíní lèmi like customize one yẹn ni mo like.
Yeah, it's available.
Mo fẹ́ wọ mo fẹ́ ẹ mọ̀ kan tí mo fẹ́ kọ Fearless Lioness.
Ó dẹ̀ wà ó dẹ̀ wà affordable. Ó bẹ̀rẹ̀ láti ó bẹ̀rẹ̀ láti 25 pound.
Àdùnní tí ò worry.
Yeah.
Kí n kọ́ sí i, ó ti tán.
I mean, sorry, £35. Ó dẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ kọ́ tẹ bá fẹ́ anything tẹ bá fẹ́, we put it.
Kí n kọ kí n kọ Fearless Lioness.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ká padà sí orí ìkànnì
Àdùnní tí ò worry.
Bàbá Ẹ̀kẹ̀tẹ̀, ó yá, mo wà pẹ̀lú yín.
tá à ń sọ. So, Simok, let me tell you something. Asking somebody for accountability or when you expect láti as a leader ká fihàn sípò leader kó dẹ̀ lead èèyàn and you cannot, you didn't get it. Asking question.
Lagata ṣẹ̀ wá bẹ́ẹ̀ ńgbà tí bàbá yẹn sọ pé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní pé if there is need to to collect Wema Bank account, that is going to request for it.
Ẹ ní sùúrù náà, sister mi. Ẹ ní sùúrù. Sister mi. Ẹ ṣé wọ́n wá request for it?
He could not everything you want it to happen today. No, now.
It's not No, ẹ ní sùúrù.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní board of directors now.
Ṣé wo Ṣé wo show lánàá?
Mi ìwọ bọ̀, mo gbọ́ lọ́dọ̀ Damlog.
Ẹ tẹ bá gbọ́ lọ́dọ̀ Damlog, kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ lánàá?
Ó ní pé kó lọ get it ready. Ó ní pé kó lọ get it ready, kó dẹ̀ present, òun ò dẹ̀ fẹ́ tó wà painted, tó wà covered.
Ó lóun máa ṣe accountability lẹ́nu nǹkan tó sọ nìyẹn kò lè ṣe.
Ok, lẹ́ni ìgbà tó wá bẹ̀rẹ̀ lẹ́ni, kí ló sọ lẹ́ni?
Mi tí wo show lé ní mo ṣe mo ṣe ọ̀dọ̀ yín ní first place.
Ẹ gba àìtí wo show, ẹ̀rẹ̀ tí ń sáré, ẹ̀rẹ̀ tí ń ẹ̀rẹ̀ tí ń defend.
Ẹ bọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ náà, mo ti wà nísàlẹ̀ tipẹ́ náà, nǹkan tẹ́ sọ ẹ ní pé
Ẹ tí wo show lẹ́ni sìn, ẹ̀rẹ̀ tí ń defend. Ṣe rí?
Ẹ sọ̀rọ̀, ẹ ní pé kò bá wọn wí. Mo ti gbọ́ náà with people's comments.
Mo ní kò bàtà ni wí.
Like kò ó compromise. Somebody talk, man kan sọ̀rọ̀, ó ní pé ó ti compromise. Wípé kò bá bàbá Mohbad wí.
Ẹ because of torí pé yóò tí Torí pé yóò tí wo show èní.
Ṣó sọ fún pé ó sọ fún bàbá Mohbad wípé tó ṣe náwó yẹn, then 200 million is nowhere.
Kò bí ẹni sùúrù.
There is nothing like 200 million according to what you said. 25,000 lọ rí nínú account.
Ṣé àwa ṣé aṣọ kankan pa 220, 200 million sí mi báyìí?
No, ṣebí 200 million lálá ń wá ipe báwo ló ṣe ná two hundred million.
Ẹ ní sùúrù, sister mi, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Mo wà pẹ̀lú yín.
Ẹ ká sọ lẹ́yìn kọ̀ọ̀kan kó lè yẹra wa ṣe get. Tó bá ní pé gold tẹ̀ ń tà yìí sìn pé kẹ́ wá ṣe accountability, kí làwọn nǹkan tẹ́ máa ṣe?
Mo máa ṣe náà, oye tí mo fi bẹ̀rẹ̀, oye tí mo ti rí so far, then oye ọjà tó ṣẹ́kù, oye ọjà tó wà níta. That is accountability nàbí kí là ń pè ní accountability.
God bless you. So nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá ní pé gbogbo àwọn nǹkan ẹ̀ lòun máa ṣe, tó wá di èní tí ò wá sọ kankan pa access account rárá, tí ò dẹ̀ sọ kankan, tó kọ̀ show GoFundMe, total owó tó wọnú GoFundMe tí gbogbo wa dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ náà ni. Ẹ ti understand?
Ẹ ṣó ti wá ní pé kí bàbá máa lọ, as in ṣó ti wá sọ pé bàbá is the ní pé bàbá ò jẹ́ wá lówó? Kò ṣe anything.
Ó ti sọ pé ní ó ní òun ò ní sọ̀rọ̀ nípa accountability mọ́ and normally Yes, normally Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa jẹ́ káwọn èèyàn pè wọlé kó lè béèrè question.
Ó sọ bẹ́ẹ̀ pé òun ò ní sọ̀rọ̀ nípa accountability. Ẹ ká Kò dẹ̀ gbà ẹ, because you people have said, I said it yesterday nígbà tá a ti sọ pé kọ́ lọ pé ó kọ́ lọ pé those people too, àwọn náà ṣe show na. I was there lọ́dọ̀ mo ń gbọ́ nígbà tí kan fi sọ pé kọ́ lọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ tètè ọ̀rọ̀ gùrẹ́sì sí i now and
Wọ́n ti pè náà ni wọ́n ti pè wọ́n ti bẹ̀ ni.
So tó bá So can I, ẹ jọ̀ọ́, ẹ fi máa ti sister Simnog lẹ̀ Simog. So can we now agree that ọwọ́ ti kan wọ́n lánàá yẹn àtàárọ̀ yìí pé no irọ́ Ṣé a lè agree bí àbí?
Owó máa kan wọ́ owó máa kan wọ́.
Of course now, I lè agree bẹ́ẹ̀, but that does not mean pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní ṣiṣẹ́ lé lórí.
Okay. Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ìyá mi.
Okay.
Ẹ ní sùúrù. So bàtà ti jọ agree sí i pé ọwọ́ ti kan ọwọ́, wọ́n ti jọ sọ pé à nǹkan báyìí, nǹkan báyìí ni, òkè ẹ má cast wa o, kíní kan kíní kan, àbí ṣèbí yẹn ló ń jẹ́ ọwọ́ kan ọwọ́?
Kò wá mí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti gbọ́ sí wọn lẹ́nu ẹ̀. Wọ́n lè kọ́wọ́ bọ̀ yóò mí pé ó ti gbọ́.
Ẹ ní sùúrù náà. Ṣèbí yẹn ló ń jẹ́ ọwọ́ kan ọwọ́, àbí?
Ẹ bọ̀ kò ń ṣe pé ó ti kò wá ń ṣe é pé torọ́ sọ fún ẹ lè mú bribe lọ báyàn kó sọ fún yín pé it is so close, ẹ hold on, kó sì ṣe show ẹ̀ níyì.
Ẹ tí bá tí bá wá sọ pé mi ò ní sọ̀rọ̀ nípa bribe yẹn mọ́, pé mi ò sọ anything nípa ẹ̀ mọ́, ṣé mi ò compromise nìyẹn ni?
Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wá sọ yẹn lé ní ẹ? You tell me pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ní kó máa lọ.
Ó ní ó ti sọ lé ní sẹ́ pé òun Ó ní òun ò ní sọ̀rọ̀ nípa ó ní ní last time tóun máa sọ anything tóun máa sọ nípa accountability.
Let's see how it unfolds. Let's see. Ẹ jẹ́ ká wò now. Me, I am telling ó dáa, mo ti gbọ́.
Gíran Gíran irọ́ ẹgbẹ́ náà gíran ni, ẹni sùúrù náà.
Tẹ́yìn ò bá gbọ́ tèmi.
Ẹ má gbàgbé pé ẹni tó sọ yes lénìí, ó lè sọ no lọ́la.
Ẹ ó lè sọ ẹdún náà.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, my brother, Okay.
Ẹni sùúrù, ẹni sùúrù. There is only
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will not
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bó ṣe wà yẹn, ọgbọ́n orí ẹ̀.
there is there is there is only there is
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ cannot accommodate èèyàn tó gbá public. Ẹ gbàgbé ẹ̀. Èèlò lówó
Ó hate kó gba
sister mi
náà tá à ń sọ?
public.
Ẹni sùúrù now.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè accommodate ẹ̀. Ó lè pé inú bí gan ni pé irú rubbish wo ni ó ṣe.
Ẹni sùúrù. Ẹ you are in your emotions now. Ẹni sùúrù. A ti jọ conclude nsìn, a ti jọ reach agreement pé àwọn méjèèjì wọ́n ti reach agreement, ọwọ́ ti kan ọwọ́, right?
Pé Ó possible, but we can't say 100%, but ó possible.
Okay, ó possible, we can't say 100%.
Yes.
Ẹ ti change, ẹ̀yin náà ti change. Change is the only constant thing in life. Ẹ̀yin náà ti change ọ̀run yín sìn tẹ́lẹ̀, àjọ agree tẹ́lẹ̀ pé
Ẹ ti sọ bẹ́ẹ̀. No, mo agree pọ̀wọ́ kọ̀wọ́ bọ̀ kọ́ tí mo sọ pé kò mí pé ó dance to their ẹni sùúrù ẹ̀ Làgàtà.
ẹ ti wá sọ sí pé
Let me say what I want to say. Ọwọ́ lè kan ọwọ́, but that does not mean wípé ọwọ́ kan ọwọ́ mi nílẹ̀ Yorùbá pé ok, mo wá bá yín Làgàtà, ha, mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bò mí sílẹ̀, má tò mí síta.
Ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta.
Kó jẹ́ Ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta. Kó dẹ̀ yẹ pé within the short period, because of the integrity tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní, ó ní láti wá ṣe show láàárọ̀ yìí. Kó dẹ̀ pé okay, ah, adúrú nǹkan tẹ́ ṣe lélẹ̀, ha ha, okay, ah, ṣáà náà ọmọ iṣẹ́ tá à ń bá ṣiṣẹ́, okay, just hold on, but I'm still going to come back to you, but let me still do my show. That nǹkan tẹ́mi ń sọ fún yín pé that does not mean wípé
So Okay, ẹni sùúrù, let me still do my show yẹn tó wá sọ yẹn. Nígbà tó wá ṣe show yẹn, ṣó wá jẹ́ kó deceive àwọn followers ẹ̀?
Èmi ò wo show yẹn o. Nǹkan tẹ́ ẹ sọ ń bí ni mo gbọ́ ipe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá sọ pé òun ò ní sọ̀rọ̀ lé lórí mọ́ yẹn.
Ẹ̀hún náà là nǹkan tó sọ náà là ń sọ fún yín. Ẹ ní sister mi, ẹ máa ní sùúrù o.
Lagata, ẹ hold on, ẹ má ẹ̀ka kẹ̀mọ́sọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, èmi ò wò ó.
Ẹ mọ̀ pé ẹ wo show yẹn. Ṣé kí n play ẹ̀? Ṣé kí n play ẹ̀ fún yín?
Bóyá kẹ́ play ẹ̀ fún mi, ẹ jẹ́ kí n gbọ́, kí n mute.
I just need to drop something.
Mi ò wá nìyí o. I want justice.
I just need to say two things. Two things with Two things with examples.
Okay, I'm here. Okay.
Number one, thank God you're in UK. I think you're in Yoruba, I will not even say anything.
Ẹ jọ ẹ jẹ ta ló sọ̀rọ̀?
Yorùbá ni mí.
Ẹ tiẹ̀ kí ogo panelist, ṣé ẹ gbéjà wá ní? Ẹ calm
I
Fẹ́rítì ni wọ́n Fẹ́rítì
down.
When I came in, I said good morning, everyone.
wọlé. Wọ́n sọ bẹ́ẹ̀, ọ́ kí wa. Mo wà pẹ̀lú ìmà. UK ni mo wà.
Anyway, Anyway, my manners. Good morning, the host, panelists, commenters, FYP, everybody, everybody.
Fẹ́rítì ní sẹ́ ṣe wà.
Okay, so if you are saying ọwọ́ kanwọ́, why did you start the case to start with about the issue of accountability and not directly to you, because I don't want you to take it personal.
Okay, because I don't want to be an advocate for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. I'm just saying what I know about Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ah, oh my goodness. Okay, hold on. I will be saying some things and I don't want you to take it personal that maybe I'm here because you said I'm insulting you. I'm not insulting you. I like to engage people logically, not with emotions. I love Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. And the problem I can see is that when we love people, when they do something wrong or we point out their errors, we try to sweep it under the rug. What he did with the example you said, pé ọwọ́ kan wọ́, wọ́n lè ti lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé, ah, ẹ jọ̀ọ́ ẹ pa mí síta, má pa mí síta. Kí ni difference nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe pẹ̀lú example tẹ́ sọ? I'm going by your word. Pẹ̀lú nǹkan tí Wùmí ṣe tó ní ìyá Mohbad, ẹ jọ̀ọ́ ẹ pa mí síta, ẹ má pa mí síta. What if they begged ìyá Mohbad? So kí wàá justice náà wá fún? Why be looking for justice? That's number one. Number two, if you're in abroad, Western world, you are running on a high speed, ọlọ́pàá dé ẹ dúró, tó ń fún ẹ, tó ń ní pé, ah, why you pé you they told you your offence, you're running on so so 65 on 40. Ah, ẹ jọ̀ọ́, I'm so sorry, kíní kan kíní kan. It's not even though you've begged the police officer, He knows by the law he's still going to execute what he needs to execute,
Discipline.
which is either giving you tickets.
I share my experience níbi tẹ́ dé yẹn gangan.
Kò ní kó máa lọ. Can you just hold on, please, ma'am? I don't want you to interrupt my thought process, please.
Okay, mo ti gbọ́. They don't ẹ ń sọ fún àwọn everybody, you are not directing it. Torí mi ní experience ní ti UK tẹ́ ẹ̀ ń sọ yìí gangan I have an experience.
I think I have to go.
You might have to go because mo ní nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ṣe ń sọ yẹn, ó máa escape mind mi.
Ẹ má Simog, ẹ má cut, kọ́ má gbàgbé line of thought wọn. Ah, okay, she has dropped. Simog.
Agata, there is always a time láti bend the rule. Even in this UK, I was driving and I ran into a crime scene. A policewoman saw me and she was like, "How did you not see the nígbà tí winter ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, did you not see the wọ́n ni pé crime scene ni?" I did not see because lálẹ́ nígbà tí mo lọ bí iṣẹ́, that thing was not there. And we actually and the woman allow us to go. What are you telling me? There is always a
Ìyẹn ẹ wò kọ́ tẹ sọ ṣé Ṣé ẹ̀yin wá commit sin torí Ẹ ní sùúrù náà.
Ẹ gbàgbé tó ṣe ṣẹlẹ̀. Ẹ wo Nàìjíríà ní justice ti ṣẹlẹ̀. I ran into a crime scene tó tẹ́kọ̀ ti barricade.
Ẹ̀rọ Ẹ mọ nǹkan tèmi rí sí báyìí sìn, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Okay, maybe if you say so.
Ẹ no mi maybe
If we feel if tá bá fi pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ has done something wrong, then maybe the dragging should start.
Ẹ ní sùúrù náà.
No problem.
Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù. Ẹ gbogbo yẹn kàn máa ń sọ the word dragging ni. What is dragging when you are trying to get
What I was this morning.
But if you say somebody has been
when you are ẹ ní sùúrù ẹjọ́.
Everybody was
compromised,
Ẹ jẹ́ kí ó sì sọ̀rọ̀. Ah, àbẹ̀wò ni gan máa change ẹ̀ fún yín o.
Ẹ ń ṣe bíi kinní.
Ẹ dẹ̀ ní sùúrù.
Ẹ bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ sí bú màá.
Ẹ mute. Ẹ mute. So when you say dragging, yeah, dragging is not when you are asking for accountability. When you are questioning something, you're not dragging. No. Let us get it straight. If, for instance, if I knack, ta ni mo lè knack? If I knack Adunni now, mo wá dó Adunni, mo dó lóyún. Wọ́n wá pè mí pé, "Ah, ọ̀gbẹ́ni, ẹni tó dó ní last month o, ó ti miss nǹkan oṣù ẹ o."
Your dream.
You know say that, ah, ẹni tí mo ní irọ́ o, mi ò dó
O ṣáà fẹ́ kọ́, o fẹ́ kọ́ drag mi àbí?
Mi ò dó Adunni o, ah, irọ́ ni o, kíní kan kíní kan o, èmi kọ́ mo lọ́mọ o, èmi kọ́ mo lóyún yẹn o, ah, kíní kan o, ẹnjìníà ló lóyún o, èmi kọ́ mo ní o, àwọn àfà, right? Mo wá lọ bá engineer plan pé, "Engineer, jọ o, mi fẹ́ kí ìyàwó mi mọ̀ kí mo ti fún yàn lóyún o, jọ wàá sọ pé wọ́n ló ní ọmọ yẹn o fún ìyàwó mi, torí ìyàwó mi ti gbọ́." For engineer to agree láti bá mi parọ́ yẹn, ó ti compromise nìyẹn, tó dẹ̀ mọ̀ ìyàwó mi, ó ti compromise nìyẹn. So that way you can question engineer, anybody tó bá súnmọ́ ìyàwó mi, pé engineer, ó dẹ̀ mọ̀ ìyàwó lágbájá, báwo ló ṣe wá ṣe irú nǹkan báyìí fún un tó dẹ̀ ń bá cover irọ́? Ọwọ́ ti wẹ̀ ọwọ́. So why are we now looking for who kpai Mohbad? Because we know these people are trying to cover murder. Gbogbo yín tẹ́ kàn ń sọ̀rọ̀ ọ̀wá náà àti mo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ látàyè alálùmọ́lẹ̀ ni. When ìgbà tó yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ò tiẹ̀ tí ì blow láti máa ń gbọ́ fọ́ní rédíò kìíní ẹ̀gbá ẹ̀, àwọn popsi wa máa ń gbọ́, a máa ń tune sí station yẹn ni la máa ń gbọ́. So when somebody see you as a leader, when somebody see you as an activist, somebody see you as something important in the society, and you now let them down, they have the right to question you. And when they are not questioning you, does not mean that they are dragging you. It's far beyond that. You promise us that you're going to come out and clear the air. You're going to come out and explain the accountability the whole public has been waiting for. Now, let me give you an example. You might not like it. On Monday, this Monday gone, do we remember what day Baba went to Brekete? Ẹ jọ̀ọ́, ta ló rántí ọjọ́ tó bàbá lọ sí Brekete? Comment section, panelists, ṣé ń gbọ́ mi?
Yes.
Ṣe rántí jọ́ tí bàbá first day tó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ week yìí?
Yes. Yes.
What day? Monday or Tuesday or Wednesday?
It was Tuesday. I think was it Tuesday?
No, it's Wednesday. Torí 3 days ló ti lè bẹ́ẹ̀, Wednesday ni. So ẹ lọ wo ọjọ́ Wednesday yẹn.
Okay, Wednesday.
Ẹ lọ wo view Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ níjọ́ Monday and Tuesday. Kẹ wá compare pẹ̀lú view Wednesday, Thursday and Friday. Because when you come, tí bá jáde nísìnyí pé gbogbo ilé gbogbo ilé ah fàájà tó bá dọ̀la, mo lé evidence kan tí bàbá Mohbad nǹkan tó mo lára evidence tó kó 1,995, tí bá ní fẹ́ wá ju five lẹ̀ láàárọ̀ ọ̀la, 8 o'clock a.m. láàárọ̀, gbogbo apáta la máa ganu sí bíbá láàárọ̀ láàárọ̀ ọ̀la. Why? Because you are expecting Lagata to come and he has said he wanted to do something and you are expecting him to come and do it. Ẹ lọ wo views yẹn. Go and check the views. Today's view lásán, 21K plus ni. Àná lásán, 10K plus ni. Ìjẹta lásán, 5K plus ni. Go and check it. So dragging kọ́ ni gbogbo eléyìí. We have our own mind láti reason what transpired and what is going on. And this is not about the show favor some part and it does not favor some part. It is different. When Brekete came out today, he saw all the inconsistency in what is going on about that accountability. And he purposely let it slide because he did not want it to affect Baba Mohbad. He allowed emotions. Nílùú yìí, ọlọ́pàá fẹ́ rán ẹ lọ sẹ́wọ̀n, adéyìí máa lo sà fún ẹ. Ayé máa lo please fún ẹ, "Please, can you off your shoe? You are under arrest. Please, can I have your hand?" Wọ́n máa ṣáńkọ̀ please yẹn ṣáá wọn fi bá yé ẹ jẹ́. Because they are saying the truth. We are not saying there is no corruption anywhere. In this where we live here, there is corruption. A ṣáà ń sọ, ibi tí a bá ti rí corruption, a máa sọ. So why is it that because it's Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ṣé àwa náà love Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni? We love Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ now. Nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wọnú Justice for Mohbad, we was all happy. Mo change backup account mi sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Gaza Kingdom. Tí máa wá sí live show, tí máa wọ native, tí máa wọ fìlà Haúsá yẹn, tí máa ṣe ẹ̀ ń bẹ̀ lẹ́ẹ̀ń bẹ̀, ó lo lo lo. We love him. But tá a bá rí ibi tó kù díẹ̀ káàtó, a máa sọ náà ni, a ní choice. So tá a bá wá ń sọ yẹn, kò ń ṣe dragging. Tá a bá níyàn wà compromise, that is not dragging or subjecting him to dragging. It's because of and then he came today. He didn't ask about the Access account. And when you say GoFundMe, we all know the GoFundMe was $26,282 or $83. We know that now. It's out there. We know there's no money remaining in the GoFundMe. All this information is already, we have this information. Now, what is accountability to that GoFundMe? How did that money, how was it withdrawn? What was the money used for? He knew. He knew straight away that Baba was lying. I'm not going to lie to you. Brekete knew all these things. So, tá bá wá ní pé ó cover bàbá torí kò fẹ́ jẹ́ kí wọ́n bú bàbá, a lè agree lórí yẹn. A lè agree, Sister Simok, lórí yẹn. Ṣé you understand? Ojú àánú ló ṣe. But ṣó right ní question tá à ń béèrè? Ṣé get? Because you said today will be the last day You are going to speak about it. And that was after he realized that the inconsistency is too much. Body language, the continent, everything. I hope so. Maybe if you say we investigate it, fine. But today, his action today was very, very, very uncalled for. So, tó bá wá ṣe investigation yẹn, yẹn la máa wá kọrin pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Gba GoFund account mọ́ra, gba Access mọ́ra, gba Wema náà mọ́ra. Fi calculator calculate ẹ o nítorí ẹ̀yìn ọ̀la o. Torí ó sọ pé ó máa ṣe account iye tó wọlé, ó máa gbé calculator, nǹkan tó sọ lánàá nìyẹn. That was what he said. You do accountability for GoFundMe, you no do for Access account, you do for Wema, you no do for FCMB, you are nothing.
Am I talking to you?
Are you talking to you, Shimon?
Talk to you. You are nothing.
You are nothing.
You are nothing.
So we are not personally not a threat or dragging Brekete, but what he did today, we are just saying that he is not, he didn't show up to his standard. And that is because some of us have belief in him that he's a man of integrity. He's a man that always say the truth. And we believed him. So there's nothing bad if we are disappointed in him that what he said he would do, he didn't do it. Not even near it. Òun Ọlọ́run ṣe ní pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. So I am not very, very disappointed. Torí Ọlọ́run gan ti sọ fún wa, Bíbélì gan sọ, Kùránì gan sọ pé má gbọ́kànlé ènìyàn torí ìjákulẹ̀ a máa dá rẹ̀ bọ̀ kan ni. And that's what happened to most of us today. Because we wanted, Idán, mò ń bọ̀ jọ bàbá.
Hello, Lagata. Alaye. Okay.
We wanted the truth so bad in all ramification, everything surrounding this justice for Mohbad. Gbogbo nǹkan tó surround justice for Mohbad yìí, we want accountability of every single moves and action. Nǹkan tó lè mú wa unravel ikú tó pa Mohbad nìyẹn. Nígbà tẹ́ ẹ̀ ń sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọwọ́ kan ọwọ́, wọ́n plan, wọ́n jọ agree, kò fẹ́ tó àṣírí ẹ̀ síta. We are heading nowhere. Nǹkan tó fà á táwọn tó wà nínú ilé tí Mohbad kú lénìí tí wọn ò fi lè sọ fún wa. They cannot give us the accountability. It's not just about money.
Wàá gbà yìí, wàá gbà yìí, wàá gbà yìí.
Accountability is not just about money. It has to do with the event that took place on the day Mohbad left that show and he was spied inside his house. Tó bá fẹ́ ní pé kó fún ọ accountability, bó ṣe kúrò ní coroner inquest, bó ṣe kúrò ní show láti Kòròdú, bó ṣe lọ sí Kòròdú, bó ṣe padà, kí ló délé, oúnjẹ wo ló jẹ, kí ló mu, àwọn ló wọlé, àwọn ló wá bá. Those are what we call accountability. Giving an accountability account of your movement from the first point to the nearest point to the next point before Mohbad was off. So nǹkan tèmi fẹ́ kí sister kínní ní understanding nìyẹn. Yẹ ti understand.
Nǹkan tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ọlọ́run á bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti bàbá Mohbad yanjú ẹjọ́. Kí ló ṣẹlẹ̀ ṣógun láyé? Láti Birmingham sí party, 5 hours 12 minutes by car. Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa wọ train ni, ṣe bá drive tẹ́lẹ̀ ni?
Ẹ báwo mo ṣe máa wọ train débẹ̀? Èmi ò rí train tó ṣe kínní o.
Train straight to London Bridge ni.
Màá chat yín. Màá chat yín.
Ẹ bá kíní ẹ bá kíní sọ̀rọ̀ ẹ Olúwa Olúwa tí, are you there in the comment section?
Ṣọ́ wà lókè?
Ẹ jọ̀ọ́ bá mi share sí Olúwa tí àbí Perry, ẹ jọ̀ọ́, please.
Tó bá wà ńbẹ̀, kó drop message.
Kó jìnnà, kó jìnnà.
Ẹ àmọ́ táyé máa débẹ̀ ni.
So to me, accountability.
Iṣẹ́ mọ̀ nǹkan tó máa ṣe, ẹ screenshot nǹkan tó fún yín tọkọ yìí sí.
Sister mi, kò le rárá láti Birmingham. Ẹ wọ train tó lọ sí London Bridge. From London Bridge lọ sí Bromley South, it's only like three or four stops. Kò le rárá. So accountability is when you are able to
Àmọ́mọ́ lọ mú cool area undercover.
when you are able to Have you ṣe get Sister Simok? So I drag Brekete, we are just asking questions.
No problem. Tẹ́ ẹ ṣáà má kọ̀ drag ẹ̀ yá. No problem.
Hello, Lagata.
Tẹ́ ẹ bá ti drag ẹ̀.
Ẹ ní sùúrù.
Idán, kí ló happen?
Wọn wà pẹ̀lú aláyé ńlá àgbà yìí.
Àwọn àdúgbò mi, kí ló ṣẹlẹ̀? Àwọn South East.
I dey with you, my brother.
Ṣé ò ń bọ̀ lọ́dún 13?
I go show up now, I go show up, sure.
Ẹ̀hẹ́n, ó yá nà.
Ma just talk one or two things.
Ó yá nà.
One thing, one of the problems we all have is that tá bá ti nífẹ̀ẹ́ àbá like èèyàn, à ń fẹ́ jẹ́ kí a lè sòótọ́ ọ̀rọ̀ fẹ́ni yẹn, àbí kẹ́ni yẹn máa ṣe nǹkan tí ò dáa gan, ká má lè sòótọ́ ọ̀rọ̀ fún ẹni yẹn. Ṣé rí kinní yìí kò ń ṣe Brekete o. Témi bá máa sọ fún yín, Brekete, tí a bá gbé gòbè wa lọ bá Brekete, kò kán o. Tó bá kan Brekete gan náà, ẹ jẹ́ kó jẹ́ ń bẹ́ẹ̀ o. Brekete gangan fún ara ẹ̀, to my own side, ó gba ìpè, ẹ ká gbàgbé anything. Bẹ̀ṣẹ̀ rí love tí gbogbo wa kọ́kọ́ push lákọ̀ọ́kọ́ yẹn náà, tí a push fún bàbá Mohbad nígbà yẹn, tí bàbá Mohbad fi ṣe nonsense. Okay, most of us now àti òun pé okay, bàbá yìí olórí burúkú ni, àkóyà ẹ̀jẹ̀ mọ́, o ti gbéra mọ́ra, o ti gbá wa, àyọ̀ ẹsẹ̀gbẹ́ kan, máa ṣe tiẹ̀, káwa náà máa ṣe tiwa. A mọ̀ pé ọ̀nà normal day tá a bá yìn fight iná lọ́hùn, ìwọ gan tó bá ṣọ́ra gan, a máa gbá ẹ pọ̀ mọ́ wọn ni, ó máa ṣẹ̀wọ̀n ni. Ṣé ń get? But as e come dey go now, this man come go Brekete now. Brekete come make some statement tó yẹ pé ó yẹ kí gbogbo wa ká fight lé lórí, kí gbogbo wa kan ká máa give comment lé lórí bí Brekete ṣe ń ṣe live tiẹ̀. Ìyẹn lọ maybe yesterday or day before yesterday. Ó wá ṣẹlẹ̀ lé nísìnyí, Brekete wá open live nísìnyí. Nǹkan tó sọ pé òun fẹ́ máa ṣe tẹ́lẹ̀ kò wá ṣe mọ́. Ẹ̀yin nǹkan tí wọ́n fight fún Brekete ń pé ókè o, kinní kan ó mọ nǹkan tó ń ṣe. You are speaking for the man, and do you know, is the man thinking of what you are even thinking for him? Òun ò rò bẹ́ẹ̀, ẹ̀yin ò dẹ̀ ro bí nǹkan tóun ṣe ń rò yẹn. Ìwọ kan sọ pé Brekete lè padà rò lọ́la, òun máa bójú bàbá jẹ́ àbí kinní kan. Sàká máa jẹ́ ní gbogbo yẹn o. See, if you are talking about Nigeria, Nigeria is Nigeria o. Ẹ máa open eyes yín o, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe o. Open eyes of eyes and mind e dey o. Ṣé ń get? Àwọn tó ní àwọn lọ mú account wa, ṣé all, do you think all what we are saying this man does not know? Èèyàn tó gbọ́n pọ̀ sọ pé ẹ bó tiẹ̀ jẹ́ pé Sàká náà ló lù ó ní pé ẹ bàbá fún òun ní 200 million, àbóhùn gba 200 million bí nǹkan kìíní kan. Don't you know that is statement from inside statement? Nǹkan tóun náà ti ń gbọ́n pé òun náà ń ṣe ni wọ́n dẹ̀ rò ó sí nìyẹn. So all this one that ń pé òun náà wá jáde nísìnyí tó sọ pé ẹ did I give you money? Ẹ̀yin ẹ máa wo stupid question. Ah, ẹ wá ṣé ẹ dúró wájú adájọ́ rí ni? Ẹlòmíì kàn ń sọ̀rọ̀ má kàn máa
Ní rógun adájọ́ o.
Òun náà là ń sọ fún yín, ẹ ní rógun ẹ bẹ́ẹ̀ tó bá dúró wájú adájọ́ náà, tó bá ń béèrè lọ́wọ́ lọ́yà pé "Ah, lọ́yà ọgbọ́n tó fún ẹ níye báyìí," àbọ̀ ń pè ọ́ ń béèrè lọ́wọ́ accused àti complainant, ṣé wò bí ó máa sọ pé mo fún un níye báyìí ni? Ṣé nànà mú ni à ń ṣọ̀dẹ̀? Even sef you no give you the money, why can't you complain? There are some things, nǹkan tó nǹkan míì wà tó yẹ pé àwa ṣe ń ṣe eré ni. Brekete Family na national now, no be local na. Nǹkan tó ṣe lẹ́nu, ó flop ara ẹ̀, ó downgrade ara ẹ̀ ni. Okay, go and check his view for good, like maybe like 4 or 3 days ago, before yesterday and today.
Go and check the views. Àwọn tó fẹ́ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kẹ́ wá wo views tó wá jáde lẹ́nu. Ṣáà sùn ni. See, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I don Mohbad ò tiẹ̀ tí ní lálàá pé òun máa kú gan. I don dey follow the man, I dey watch am, because àwọn máa wo bíbà èmi, àwọn Naija ni wọ́n sábà wò, mo ní pa ọ́ fún yín. But most people wey dey outside for here, they dey watch am. So kò wá ṣe wẹ̀ ló máa downgrade ara ẹ̀ because to me, nǹkan tó ṣe lénìí, ó downgrade ara ẹ̀ ní, ó fọkọ̀. Ẹ má yẹ ká tanra wa. No tata for yanyan, no yanyan for tata. Ó gọ́rọ̀ ẹni náà, ó gọ́rọ̀ ẹ̀ fún bàbá bàbá mosquito ẹ̀ tí ò wúlò rárá. Wákàtí complain kó jọjú ẹ̀, ó ò ní fi pa wàá kàn jẹ́ kó yé nígbà aláyé o. Ah, àwọn èèyàn sọ̀rọ̀ kan bàbá àkáǹtì iye báyìí, iye báyìí, iye báyìí, kò pé bẹ́ẹ̀. Ok, àkáǹtì tó àwọn èèyàn sọ yẹn gangan na your personal account àbí? Ó yá, bring am out. So far say na your personal account, na very small thing now. Bring it out, give me the statement of the account, let me see the balance and let me go, let me wọ́n tẹ statement of account yẹn, ó ti tó balance yẹn, àmọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ ńbẹ̀. What are we talking about? Gbogbo nǹkan táwọn sọ yìí, gbogbo ìtọ́ sọ pé kọ́ lọ sí báǹkì, kọ́ lọ sí kí is a normal thing you just generate on your phone. Wàá generate ẹ̀ lórí fóònù, wàá dẹ̀ ní kó print ẹ̀ jáde. Àwọn náà lo báyé wa ní òkè òkun yìí náà, àwọn náà lo àkáǹtì Naija náà, à ń ṣọ̀dẹ̀. Tí bá fẹ́ print GTB, mo fẹ́ print Access nísinsìnyí, I swear to Almighty God, kò take me ní 1 minute gan, 1 minute gẹ̀.
Ẹ correct now, ìbí nǹkan tí mo lò fi wá UK ní orí fóònù mo ti ṣe, mi lọ báǹkì náà, ó signed òun mo dẹ̀ fi apply.
So what are we talking about? Ṣé gbogbo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọ̀rẹ́ kìíní kan, all this is just sakamanje. What I just see is that Baba is seeing a challenge. Challenge kan ti mú yàrá yá ẹ̀. Ó fi wọ́n pé ah, òun gbọ́dọ̀ wá sí Àbújá yìí lásán, yẹn gba Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ. Ní tí lọ make enquiry bẹ̀, at least from there náà, táwọn èèyàn bá rí mi, wọ́n máa ṣàánú yàrá ìyá mi. Àtọ́làtọ̀ na him bad pass. Nǹkan tó ń lọ nìyẹn o. And òun ló fi ń fight fún pé DNA, ó dẹ̀ ń wò pé kò sí anybody tó máa dówó DNA mọ́. Àwọn mọ̀lẹ́bí ẹ̀, gbogbo àwọn estock àbí kí ló ń pa àwọn òye, àwọn mosquito kọ̀ọ̀kan kan máa yẹn. Èyí tó máa ń fẹ̀ fún yẹn náà tó ń náà wà bí kan. Lágàtà, ẹ máa sọ fáwọn èèyàn kó máa fún yín location. Ẹni tó bá mọ̀ pé òun dúró rí one on one, kò ń sọ̀rọ̀ pé ẹ, àwa wà London, àwa London báyìí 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 báyìí. Ṣé ń gbẹ́? Àwọn tó bá mọ̀ pé àwọn ní kò, àwọn náà wà níbì kan. Wà láìtàláì.
Idán ó mọ owó
Irú wo tó máa ń lẹ́nu tó bá lè wà l'Amẹ́ríkà, mo láwọn èèyàn tí máa pè pé ókè à, ẹ tẹ̀ bá mi, ẹ má bàjá o, ẹ kàn bá mi wò ó báyìí rí.
idán àwọn gan àwọn gan wọn ò lè tẹ́rí wọn ò lè tẹ́rí sí, I swear to God. Èmi ní sọ fún ọ, kọ́kọ́ drop kọ́ drop location, kọ́kọ́ yẹ ká mọ bó ṣe ń lọ, wọn ò lè rí drop
Ẹ jẹ́ àwọn bí gbogbo àṣẹ rí náà yóò sí wọn náà wọn. Ó tọ́ ni gbogbo kíní yẹn, àwọn èèyàn kà máa sọ̀rọ̀ normal bí wèrè bí wèrè bí wèrè nígbà tó máa ṣépè ọmọ pọ̀pọ̀.
online. Brother mi, online everybody wà, online everybody wà, Ọlọ́run, online everybody wà online.
Ẹja ẹni èyí tó ní ó ṣàìsàn àbí ohun ẹ lọ́fun yẹn tó máa ń ṣípè lọ́dọ̀ wọn yẹn.
Vengeance.
Tọ́lá ṣe vengeance.
Mo ti sọ fún pé kó accept challenge yẹn, ká kàn fi ṣe charity boxing December.
Kí tó bá bí ìlú wo ló wà?
UK ló wà.
Ah, that's good. Bó tiẹ̀ ṣe wà UK ẹ̀ náà, but you see, one thing I will say is that bó tiẹ̀ ṣe wà UK ẹ̀, tọ́lọ́ bá fẹ́ ṣe fún yàrá ìyá ẹ̀, tọ́lọ́ bá ló máa da fún o, ilé ayọ̀ ẹ̀ má bàjẹ́ o. Kóun náà kọ́ tẹ̀ ń pé okay, let me see my brothers that we are fighting together.
Lẹ́mi kókò jẹ́ wá sangat yẹn, kókò jẹ́ ṣeré wá,
Tell me, okay, èmi o, I will do, èmi kò síbi tí mo lè wọnú UK yìí. Bó jẹ́ Wales ni, bó jẹ́ Scotland ni.
kókò jẹ́ iyọ̀ kí ló wà, kí ló wà, what's this place?
No, Ivers, ẹ́ ibo ṣé àìsàn London?
Kò jìnnà náà kí ni mò ń bọ̀. Mo ń bọ̀ lórúkọ bẹ̀rẹ̀ náà.
Bẹ́ẹ̀ kó ṣé London ló wà?
London yẹ kò jìnnà bí 1 hour sí Manchester kọ́ ló wà.
No, Manchester. Ṣé na Eastern London ṣá, àbí outside east ni, àbí ibo, east àbí west àbí south?
Manchester No, South náà ni, but inner South, not Essex, no.
Inner south.
Ah, kí ló fẹ́ forúkọ bíbá ṣe o?
Kò dẹ́ ṣe kọ́ọ̀dù ló lọ wà.
No credit nǹkan. Ah, ń bọ̀. Ó sápá mi lórí sí ní ṣá.
Gbogbo àwọn Brixton yẹn náà, àwọn ọbẹ̀ yẹn súnmọ́ bẹ́ẹ̀ wọn, inú mi á dùn.
Betty Billy Kent báwo? Àwọn Kent mo wá ti
Ah, Kent lọ. Ah,
Ah,
Làgàtà rọ́gbọ́n mọ bí bọ̀bọ̀ ṣe mọ.
Brother mi,
Làgàtà, má dààmú ara ẹ, you know one thing me I go talk be
mo ti throw challenge yẹn sí pé kó yẹ ká ja ká kàn ṣe boxing fún charity fún àwọn less privileged. Ká wọ glove, ká wọ everything.
Charity wo ló fẹ́ ṣe? Bàbá yìí, bàbá yìí, charity wo ló fẹ́ bàbá rẹ̀ ṣe?
Ọlọ́run, máa kọ́ máa tí bá ti mú dání bíi Very Dark Man báyìí, máa fún jollof uppercut orí bóyá tó máa wọ́n fún ni látàbẹ́ Ọlọ́run.
Rárá, no, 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 no.
Right, guys, let us go to Olórí platform.
Ìwà ìgbẹ̀rẹ̀ yóò kúrò lára ẹ̀, ó wà bẹ́ẹ̀,
Yeah.
And he will bite you.
mo kà, mo kà.
He will bite you.
If you bite me, I no get tattoo for chest. E dey alright. Kó ṣáà má gé nípù mi jẹ.
He will bite you so hard and bad.
Tó bá gé nípù mi jẹ, máa bá yé jẹ, máa fẹsẹ̀ nà pa ní wàláì. Thank you very much, everybody.
Ọlọ́ irú àwọn Avengers yẹn bó ṣe wà yẹn márùn-ún la ìbúrò. Làgàtà sórí oníkálukú ló mọ̀ nǹkan tó ṣe o. Ẹ jẹ́ ká pa eré tì o.
Yes now.
Justice yìí ó sọ ẹlòmíì di mosquito.
Adopted son mommy, adopted son mommy Lighton ni.
Má jẹ́ kó lọ gé ẹ jẹ o. Má jẹ́ kó lọ gé ẹ jẹ o.
Ó sọ ẹlòmíì di mosquito o. Ó sọ ẹlòmíì di mosquito o.
Ajá ni o, ajá ni vengeance òré yín ẹ̀ ni.
Àmọ̀ nǹkan tá à ń ṣe o.
Má jẹ́ lọ gé ẹ jẹ o.
Àmọ̀ nǹkan tá à ń ṣe o.
Mo máa lo anti-rabies, ẹ má worry.
Ẹlòmíì máa ṣe pé, ó máa ṣe pé, ó máa rí o. Eléyìí ò ṣe fi kà o, ó máa súnmọ́ ni o.
Yes na. Because téèyàn bá ti hùwà ìpè, kí lèèyàn kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà.
Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o.
Àwọn lè pé máa jà lágbára Ọlọ́run because I hùwà ìpè.
Ẹ̀ẹ́.
So
Àní pé kan ló máa jà, wọ́n máa súnmọ́ ẹ kó bá lè rí pè yẹn gangan. What are you talking about? Ìka ti ṣe wá o.
Wọ́n máa bu sí lára kóbákóbá. Ọlọ́run.
Lágbàtà, I swear to wo
Ilẹ̀ màsáré fún ní móró sótò. Móró tó bá jẹ móró mẹ́ta, etí ẹ̀ máa di á máa dún gbàùn gbàùn gbàùn.
ọmọ ìyá mi, I swear to my kéèké.
Ẹ́
Nǹkan ti ṣe wá to the extent tó yẹ pé àgọ́ òun pé ah, alhamdulillah.
Ọlọ́run, brother mi, adúpẹ́ fọlọ́run, pẹ́mi tiẹ̀ yìí wà lásán.
Owó dẹ̀ ní I dey always thank God throughout all my regime. Mo ò ṣe bàjẹ́ rí
Ayọ̀, má fọ̀,
and I will always be stand on it. Nǹkan tó dẹ̀ mú mi
má fọ̀ mọ́
Àwọn regime èwo tún nìyẹn o?
ṣe náà ni
má fọ̀, má fọ̀. Má online ló wà, má sọ̀rọ̀ àwọn ojú àwọn HS wọ́n ti ń gbé ní wọlé.
ẹ̀rọ wọn bá wà bá jù.
Àwọn HS
A ti gbórí wọlé
Ẹ̀yà
àwọn
o.
alákàlà mo ká ẹ̀ máa rẹ̀.
HS ń gbé ní wọlé.
Àwa
Meanwhile,
Ẹ̀ mo ti ká, mo
ẹ̀kọ́ wà
ẹ yẹ ká
ti ká, mo ti
bí.
lọ join olórí ẹbí.
ká.
Ẹ jọ ẹ méjọ kẹ fárun abíyá yín o, ẹ má kó irun ẹ pọ̀n gbogbo ẹni kẹ fá ẹ fá gbogbo ẹ wá sí class lálẹ́ yìí o, ẹ jọ o.
Ó yá o, ó yá o, ó yá o, ó yá o. Thank you, Lagata o. Thank you very much.
Ó ti lọ alẹ́ yìí
All right, Sister Simon,
Yeah.
alẹ́ alẹ́.
alẹ́ yìí máa le because
See you at
Come
àwọn èèyàn máa
Boda Lati's place.
out on time o.
ah
Come out on time o.
On time, yes, I will definitely.
All right. Bye bye.
All right. Ta ló tún sẹ́yìn pẹ́ lẹ́yìn lẹ́yìn engineer, kí ló ṣẹlẹ̀?
Bye everyone. Bye. Lẹ́yìn.
Engineer, kí ló fẹ́ sọ?
Kò sí ọ̀kan, kò sí ọ̀kan.
Abẹ́lẹ́sọ́dọ̀ lórí ẹbí ni.
Okay.
All right, later nìyẹn.
All right, thank you very much. God bless you all. Ẹ ṣé gan. Thank you. Aládùnní, kí ló ṣe? Ṣé a ti lọ ń fi tọ́tọ́rí Àdùnní ṣe? Àdùnní, idán Àdùnní.
Ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìtẹ́ ẹ̀ sọ ò bẹ́ mi mọ́ ni, òun mo ṣe dákẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìtẹ́ ẹ̀ sọ ò bá mi mọ́ ni.
Ok, kò sí wàhálà.
Èwo ni black bonnet?
Ìyábọ̀ Òjó style mo gbó ẹ.
Ah, wàhálà ọ̀rọ̀ ọwọ́ bọ̀bọ̀ yìí ti wá.
Ayé ayé ṣe. Thank you all.
Ó ti sú gbogbo àwọn tó wà lórí bíbá yìí.
Ọlọ́run, wọn lè kò sí nǹkan tó wọn lè lé wa. A lè sá lọ fẹ́ ní kankan níbẹ̀ yìí o.
Irọ́ o, ayọ́wájọ́ fi wèrè pọ̀ kí ni o.
Ibi tó nǹkan tó bá gbà la máa. Sister Ọláyínká, ẹ sọ̀rọ̀ mọ́.
Ayọ́wá fi wèrè pọ̀ kí.
Ṣé ti mú stout ni? Ẹ sọ̀rọ̀.
Bóyá wọ́n dẹ̀ mú Baileys.
Hmm? Ṣé ti mú stout ni?
Bóyá wọ́n ti bóyá wọ́n ti mú Baileys.
Ẹ jẹ́ lọ sọ́dọ̀ olórí ẹbí o. All right, God bless you. Thank you.
Olórí ẹbí ti jáde ni.
Olórí ẹbí ti jáde yẹ.
Ah, okay, ó yá.
All right, ma. All right. Ẹ take care. Bye bye.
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 It didn't come through either. You see?
I can see all my comment, but it's been muted. You should see the last thing I typed V, and my V is not even showing.
Yeah, I can see your V. I can see your V as well. But oh, you can't see my numbers either.
No.
Ah, you see, they don't allow it. That's the thing.
But I mean, you've read it out anyway. So whoever wants to give it a go. Well, for me, even if I reach out to the clinic, they will never give me anything.
Can you see that number at 34?
No.
Oh, so
Yeah, I see that. I see at 34 now.
Ah, yeah, yes.
I can see it. I can see
Yes,
Okay, you see at
at
it's here now.
34. Okay, let me put at 19. Yeah, so whoever that have sense will just write it together. Oh no, sorry, that's wrong. At 34, at 91. Don't write that 19. At 34, at 91, at 91, 7. Is that showing? Is it showing, Mr. Richie?
Oh, sorry, 917 showed. Yeah.
Mm-hmm. At 34, at 917, and then at At 810, at 810.
At 81.
Is it showing? Is it showing?
Yes.
0682.
No, you don't repeat zero again. No. At 8, oh, you put at 810. So we'll be at 8 at 682 now.
Okay, at 682. Okay. There we are. There we are. It's showing, right?
Yeah, keep going. I just I'll be muted for now.
Yeah, that's it. That's the number if anybody want to call in. But you have to remember to put plus in the front of the 34. Then don't use the 19, use 917 instead. But then they will not give you, I don't think they'll give you any information anyway. Let me just continue playing this thing.
Lab and all stuff like that. Àwa dá owó and then you are hiding the result or the place that lọ ṣe. Ṣe rí pé two àwọn people yìí, family members yìí kò gé for rárá at all. Because if we could face the government to scream out to Brekete pé we want to know ibi tí àwọn government ṣe kíní wọn, ó wá di time tẹ̀yìn family members ẹ̀ wọ́n hide it for the public. I think that is really, really biased and unfair. Thank you very much.
Ọba má mọye tó sọ ń bẹ̀.
Somebody even saying something about HIPAA law. What HIPAA law? Was that document not read in court? I remember they carried out stupid Oyibo English.
It's not, everything's already public. Everything's there in court. It's a public document already because we have it.
Okay, that's true. That's true. I've even forgotten that since it's read in court. So you can, then why you not reading it? Why you not bringing it out then?
Ẹ jẹ́ kí àwọn family kọ́kọ́ gbé títí wọn síta náà.
You can bring it out. You can bring it out.
Olórí ẹbí, èmi fẹ́ bí tí ká ní pé Bossman ṣì wà ń bí, mo fẹ́ bí wọ́n ní question kan ni.
Ah, Bossman ti jápa o.
But maybe he has left.
Ó ti lọ. He don't go.
Maybe he probably had a call. The only thing I came up to clarify, good afternoon, Uncle Olurebi and Mommy Lighton and the rest, everybody. Yeah.
Oh, that's Anne on the cover.
What I came to clarify is the pathologist was brought by Sadumosu because Mr. Muyiwa was asking to say if anybody knew a pathologist that they could, recommend. And so he now said, okay, he knew somebody, and then obviously he recommended that one. If I'm sure, if I'm correct, but that's what my memory reminds me of.
I think I corrected that.
These people, eh?
I think I corrected. I told him
So yeah.
Mr.
that
Richie, have you ever seen people doing free secretary work? People are just doing secretary work up and down for free. Something that you did, you went to school.
We can all offer We can all offer our services now. Listen, but listen, I'm trying to understand.
Oh my life.
I'm trying to understand the phrase or the choice of word from Bossman. He wants the people to bring it out.
And then challenge whatever that's being brought out.
Uh-huh.
So could that be that he has something different to what they're saying?
That's what he said. He said they have all the results with him. That was what he said in from the
Yeah, but they brought it out already now.
Uh-huh. I mean, I don't know.
So why can't he bring it out? Because pathology result was read to us in court, right?
You know,
And so what's stopping him to
uh-huh.
Yes, now inconclusive.
bring it out? I don't understand.
You know, now Yaba na for buy you.
So if your own is genuine, if your own is
Yaba.
No. What I'm saying, what I'm saying, listen, no, like this is a technical question, right?
genuine, you're supposed to bring it out now.
Mm-hmm.
He said, he said, listen, he said he wants them to bring their result out.
I understand, Mr. Richie.
And you guys can correct me. I believe the result was brought out or has been brought, has been already, in the open, has been said in the open at the inquest.
Already, yes.
So what's stopping him from bringing his own result out?
Exactly. That is what they told him, that they have already read it at the inquest. So why are you now hiding it?
So what's the big deal here? I don't understand.
What's the big deal? They already told us that it's inconclusive. So what's the big deal about it?
All of us go learn.
Uh-huh.
The message just to Abi,
No, we're learning speedily. Thank you, Magistrate. We're learning speedily.
hey, TSA, you have dropped now. Come and continue this audio. Very interesting. My own is that people that really you went to school, you spend so many years just to have your certificate, and now you'll be on TikTok doing free secretary work up and down. When people talk, you will come out and wipe the balance for them, clean area for them, make sure everywhere is clean. That's it. He just clean everywhere for the boss man.
No, you don't understand. Mr. Bossman, if you're there, the result of the pathology, the toxicology has been read to us at the inquest.
Okay.
So that means they brought it out. So you can bring, I don't see any reason why you could not, if you have something different, why you couldn't challenge that. Please.
Let's continue this.
Madam, I must screw up all over saying you.
Let's
The barrister himself can counter that. Becky, do you remember that publication that he made when he came on Arifa's platform? I think he also expressed that there, if I'm correct. I'm not sure. Anybody who was there, you can read that thing he posted there. And then for Mommy Lighton, of course, she was the one that was the first person who was approached to do that GoFundMe, and that woman carried on her head. If she's also listening to me, I remember when I was even saying to her, I said, Mommy Lighton, okay, that's fine. If you're going to help, keep all your documentation for a time like this, which she said, okay. But thankfully, I think they used Mr. Muyiwa's own, and I don't know if her name was part of the, what do you call you say, people who were there. What do you call them now? Beckett, help me, Mama Lighton, help me. Those people who were trustees to the GoFundMe. But this woman was the woman who carried it from scratch.
Buki Jesse, I know.
She was the one that was approached, and she took it on, and she got her friends to raise money there. That is a fact. And it's actually preposterous for somebody to say, oh, what money did she contribute? That is the most shocking thing I've ever heard. Mr. Muyiwa dare not come out to say that this woman was not the one he approached and made sure that GoFundMe that we see today that is in existence, this woman takes the total credit for it.
They are ungrateful now.
I'll say that anywhere, anytime, any day.
Why not they even they
But TSL,
I'm sorry.
Yeah.
TSL, don't you know that people can even lie because of they want to cover up some things? That light on too. You know that time people were saying who started the GoFundMe. Why did you know? She might even come in to lie to cover up for them too. Me, I don't know.
No, because what happened?
You guys don't understand these people.
Don't forget. No. What happened is
Because how do you want to say?
You're missing it. You're missing it, Magistrate.
Listen, listen.
you're missing it. You're missing it, magistrate.
You're missing it.
What
You're missing it.
Wait now.
happened?
Wait,
Wait now.
I say you're missing it.
wait now.
It was listen.
Yes, but wait first. Let me learn.
She was running away from that, and you can see Anne just confirmed what happened.
No, I'm not saying that she she was running away.
But boss, listen. But the vengeance was lying against her that she was never part of it.
Mm-hmm. And Sauzo, don't forget in
Yeah.
Oh, okay, but what I'm saying that, but do you know that there is two different way they said they opened that GoFundMe?
the beginning. Wait, let me tell you what happened. In the beginning, they wanted
Other one they said it was the a whole GoFundMe that Mr. Muyiwa opened.
And later she said she was the one that started the GoFundMe because of her friends. There is two story. So that's why I'm saying that these people,
Yes, that is what she's saying. It's still the same thing we are saying.
She never denies that.
Because don't, yeah, I think you didn't follow up because what happened was
Maybe you didn't follow it. She never denies that.
yeah, but why there is two story?
they wanted to open a GoFundMe. But when Muyiwa now saw that if they open GoFundMe, he will not have access to it.
Mm-hmm.
So that was the reason why he went and bring his own that he already opened, but public was not aware of it. So when he now brought his own, and people that
But she also opened her own was already open. So what happens to that money? Because she said she opened it
They made them close their own.
and
One. It's the same one.
you guys are not understanding. It's not the same. It's not the same. Remember, Mr. Muyiwa said his own was old GoFundMe. Later, Madam Lighton said no, she was the one that opened the GoFundMe because of her restaurant, and later they turned it to public, but she was the one that opened it. So that's what I'm saying. It's two story behind that GoFundMe, how it was opened. Two. So either maybe she came in just to lie,
Yes, why can't you come up and explain this thing better? Because it seems Sasot is having a point.
maybe maybe she came.
I don't know.
You know, sometimes when people are asking questions, there are people who always jump in to cover up the whole thing for the people. So me, I think maybe that's what she did, just to cover up, because people was asking how come, how come.
No, it wasn't a cover up. Listen, it wasn't maybe Sasot, the whole problem, the whole issue here is Vengeance said Mommy Lighton has never donated to GoFundMe. Yeah. And she was very angry and answering Vengeance back. And she was telling her whole story. Maybe we missed the part of how this got interwoven with whatever Muyiwa is saying. But Anne said, if you look at the I should have a, maybe you can answer also on that. I don't want to say too much because that's beyond me. But yes, me,
It's okay. Let's move on. Let's move on. We will understand later, not now. Time will come. Time will still tell.
Uncle Oloribi's Anne.
Thank you, Anne.
Andy,
Thank you very much.
how are you?
Fine, sir. I'm fine.
Are you angry?
No, sir, no, I'm not. I just got pissed off with the story they were saying about the woman that she didn't contribute anything. And I'm thinking this woman was the one who made the GoFundMe to stand by today. She made sure. So how can people say such nonsense? It doesn't hurt. Just say the truth. It doesn't matter. Just say the truth anytime, any day. I can remember Mommy Lighton. Do you remember? I think me. I still, if I can find it, there's still your. I still have your chats. The first day you even contacted me about that GoFundMe. So how can somebody come out and say, oh, she did not do this, she did not contribute? What nonsense is that?
Before I started, I contact you and I contact Detola, and you say, yeah, go ahead. And Detola tell me to go ahead too.
So Uncle Rebi, so that was what was pissing me off, and I thought I'll come up and clarify that.
Calm down. Don't get angry.
No, I'm not upset. I'm not upset.
Madam Lighton is here to answer Sasot.
Mm-hmm.
So we are waiting tomorrow. We are waiting for tomorrow now to see what the story is. Hey, boss man, padà síbí báyìí. Oh, you cannot just walk out like that now. Kọjá síbí. I saw you.
Eh, what?
Andy, baby.
Hmm.
Andy, Andy. Hey,
Bossman ti sá lọ.
Andy.
He don't drop Ajasa.
Àti
Ẹ lọ gbé crunch
He don't drop Ajasa.
kí ni?
He don't
Kí ló ń ṣe?
crunch alọ́ba, crunch alọ́ba, ẹ lọ gbé wá crunch alọ́ba.
run.
Kí ló ṣẹlẹ̀?
Crunch Aloba.
Ah, gbọ́ dáadáa, èwo ni Crunch Aloba?
Crush Queen Aloba.
Ta ló ń jẹ́ Crunch Alọ́ba?
Now she self still hawk all those things that time.
Ta ló ń jẹ́ Crunch Alọ́ba?
Hey, these people, sha.
I've never listened to making this.
Mo ẹ jẹ́ ká dúró di ọ̀la. Ọ̀la.
These people, sha, the way they hawk that Access Bank and go fraud me.
Ọ̀la ní gan.
Ah, Crush Queen. Well, my name is now Aloba Crush Queen. Mama, you know, say I lawyer. I'm not tracking you. Ah, that woman was going from one platform to another, hawking that go fraud me as if it was some what was that? Uh-uh.
Papano is busy making some dough.
No, as if it was one what is it called? Newly discovery vaccine. You know, she was hawking it like, hey, everybody must test this vaccine, oh, it will make you fresher. And people were buying it. And now look, the same go fraud me that you people want Baba to give account for. And you people want Baba to come and tell you how he spent the money. Are you joking? Are you joking? Eh? Your money is gone. Ó ti lọ. You can't get it back. My voice is so croaky this morning. You can't get the money back. It's gone. Don't enter voicemail. So, if una get sense, una suffer put una money for inside una pocket.
The point is the request for people to donate. Nobody foreseen this that it's going to go down south this way. You know, if the people handling the fund are very genuine and full of transparency and accountability, we won't be here. But we cannot condemn the reason for donation. Do you understand?
Nobody's condemning it, but from day one,
People donated in good faith, right?
Yeah, but we knew what was going on. Like me, TSL Fashion, I knew it was fraud. Even I remember the day Papariano donated into that Go Fraud Me. I said, if Papariano can still bring the live show on that day, he will see my comment. I was like, why, Papariano, why? You know, I was so disappointed. Like, why did you put your money there? You know, these people are here to steal because they've not even given accountability for the Access Bank, and you guys are now giving them more money. Are you joking? You know, people knew. A lot of people didn't put their money there. You know, Baba don't shop money. The money has been shopped. He has shopped the monies. So there's nothing we can do about it. We just have to let count it as our gain in the sense that we shouldn't call it loss, but gain in the sense that we tried. We all tried, you know. And that was a way, you know, of seeking justice for Mohbad. But unfortunately, we put the money in the wrong hands. So we have to just try and let it go, you know. But me, my shishi, you know, they enter this justice again. I will just be watching because at the end of the day, the family already told us we can't cry more than the bereaved.
Wait oh, wait oh, TSM, Mr.
You know, please, they are
Richie, let me ask Mr. Richie. Let me ask Mr. Richie a question. Mr. Richie, how about your project now? Is it going to still go further?
Yeah, we've been, you know, we paused on it at the moment. Yeah, because we came across some salient conditions, right, which we need to cross over.
Ah, okay.
At the same time, we just wanted to see what's going on before we continue.
Me, I'm not donating any anymore.
But it's nearly done.
Me, for me, I can actually advise.
I would say it's 90%. It's 90% ready, right?
Oh, that's good.
And so
Congratulations.
Okay.
just one final bit, then we can go ahead and do it.
But me, and how much is it?
How much is the cost?
Depending of where you wanted to go, if you're looking at the press, it's a little bit more expensive. But if we're looking at just the billboard and the content on the billboard and all that, maybe the maximum will be about 3,000 or 4,000, depends on the date, how many times you want to relate.
Yeah. Ah, okay, 3, 4,000.
But the big chunky part that is going to be a bit costly will be the going to the press, inviting the press and all that, or publication in the press.
Yeah.
Yeah, that could be a bit expensive.
Okay. Okay.
Yeah.
The way things are going, sha. Good luck to everyone. Yeah, just sit down there watch.
Nǹkan fẹ́ sọ ká wo evidence tó máa gbé àwa náà rí, àwa náà ní díẹ̀ original copy lọ́wọ́. Ìta náà bá ní àá dà síta, àá gbé síra wọn bóyá ó jọra wọn àbí ò jọra wọn. Ṣó jọra wọn àbí ò jọra wọn? Ṣó jọra wọn àbí ò jọra wọn? Ṣó jọra wọn àbí ò jọra wọn?
Ṣé mo wà ń bẹ̀ sí? Ṣé mo wà ń bẹ̀? Mo ń drive lọ́wọ́ ni.
A ṣe ń gbọ́ ẹ́ sìn kí ló ń sọ tẹ́lẹ̀?
Ok, mo ní kí wọ́n lọ pe Crunch Alọ́ba wa, Crunchy Alọ́ba.
Kí ló ń ṣẹlẹ̀? Ta fi lọ fẹ́ lọ.
Kí wọ́n lọ wọ wá because àwọn ló jẹ́ ká dáwó sínú GoFundMe.
Ok, èmi náà jẹ́ kán dáwó òkè sóhun nìkan.
Crunchy, Crunchy, Crunchy. Ẹ àwọn gangan ló hàn kiri.
Ó ti yé mi.
Kí wọ́n lọ pe Crunchy wá. Àwọn ló sọ pé kí everybody máa jẹ́ Alọ́ba, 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 Alọ́ba.
Ah, Crunchy Queen dẹ̀ try lórí owó yẹn.
Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe.
Ah,
Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe lọ́la.
So why do you want to chastise this woman now?
Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe.
Because she did what she did in a good faith.
Ẹ jẹ́ kí gbogbo.
It's not that it's not that she pocketed the money into her wallet.
No, it's just a joke. It's just a joke.
So why do we want to?
No, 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 no. It's just a joke. It's just a joke.
Ah,
No, it's not like they want to drag her. It's just joke.
no, there's no need for that.